+234 904 851 9362, +234 904 851 9362. Àṣà tẹ́rọ̀gọ̀dì, àṣà tẹ́rọ̀gọ̀dì. Ọjọ́ ajé kan báyìí ni ojú ọjọ́ rí ráúráú, bóyá òjò fẹ́ rọ̀, ó sì lè yí ebèrè kí ó fò ó. A sì yóò wò kókó lọ lọ́dùmarè. Aago 9:30 àárọ̀ ti lù, ṣùgbọ́n tipátipá lèèyàn fi ń rí làwọ̀ nínú báńkì àwọn lẹ́sìn ní dùgbẹ̀rín tiẹ̀. Kedere ní ilẹ̀ mọ́ pẹ̀lú náà tí wọ́n tàn lọ́tún lọ́sì. Àwọn kan ń gbowó, àwọn kan ń fowó pamọ́. Ntọ́kọjú sẹ́nìkan yìí lọ́kọ sẹ́lòmíràn. Láìsí síwọ́ ọ̀sẹ́ ọ̀wàwọ́ro, ó sì dákẹ́ lọ gbáre nínú kulu onígíláàsì tó fi sọ́fíìsì. Bọ́ọ̀dì òdùn bí ìgbẹ́nìgbòrò rí. Ẹni tá a bá lóde tí ń jó ilé onítọ̀ mọ́ tóní. Òkèlè gbígbé àtàláfíà ó sàn ju ẹran díndín pẹ̀lú ìjà lọ. Láìsí sọ gègé ọwọ́ rẹ̀ lẹ̀, ó káwọ́ pọ̀nyà, ó sì pòṣé. Wọ́n bá sọ pé obìnrin kan ni yọ́ọ́ máa fi hàn lápè báyìí, wọ́n mọ̀ sí jiyàn rẹ̀ o. Kọ́mọkùnrin ó jí níjì orí ẹní kó sì gbé egun eléegun. Àmúwọ́ Ọlọ́run wá lè yí ni àbáyàn mọ́. Àfọwọ́fà ni àbí àránsí, ẹ̀fún ni àbí èdì, àbìlù ni àbí àṣàsí. Òpó èèyàn ti lè wá fẹ́ dàrú láàárọ̀ ọjọ́ báyìí. Ìwòye àná ni kọ́ńfọ́fọ́ tẹlifíṣàn mọ́lẹ̀ nítorí ọ̀rọ̀ tí ò tó náà gún. Bó ń bá sì ní kóun ó fi bóun ṣe jẹ́ hàn. Ṣẹ̀gbọ́n á ní rárá, alọ́rọ̀ obìnrin ò léegun, ọ̀rọ̀ obìnrin ò tó, kò tó làágùn lé lórí sí ọ. Irú kan tí irú kan ẹni kápọ̀wọ́pọ̀ bó lè wí ẹni bí tó ló ń fi ohun sí ní ọ̀dà. Láìsí fa ìtìmọ́nú omìnir sọ̀tún sósì. Ọjọ́ 29 tí kọ̀ǹfọ́ bá jàjà ṣe oúnjẹ nínú ilé ẹrẹbẹ ni. Lọ́jọ́ kan ló ń gbé pé ṣé ọmọ ọmọ gbé yẹ̀pẹ̀ kaná ni tọ́wá fi ráìsì díẹ̀ ta lójú. Ọjọ́ náà ni kọ̀ǹfọ́ ba rédíò alágbèéká òun jẹ́ níbi tó ti fẹ́ sọ ọ́ òun láyà. Láìsí rẹ́rìn yàngí. Kọ̀ǹfọ́ ò sì mọ òun ni o, kò fi ṣe ká ẹni tí ọmọ bá ní fọ bá ṣeré. Èsì ń jẹlẹ́gbò rẹ o, tẹ́lẹ́gbò bá ń pe èsìn ẹ má sọ̀rọ̀ o. Ní jẹjẹ òde òní ló ń lọ sọ́dọ̀ àwọn àna òun, òun sọ̀rọ̀ lọ bí ilẹ̀ bí ẹni. Ńgbà tó ń kádìí ọ̀rọ̀ òun, òun kọrin sínú pé ẹ̀yin tẹ́ ẹ má já wá, ẹ̀yà má já yín so. Ẹ̀yin tẹ́ ẹ mú wèrè wá, ẹ̀ mú okùn ẹ̀dá ni. Tálẹ́sìn ìwágbèbí òṣèlégbò. Wọ́n ní kó nǹkan máa faradà. Ọmọdé ní í ṣe kọ́ńfọ́ láìsí tún rẹ́rìn yàngì. Ọmọdé àmọ́ fọ́ni lójú. Ọmọdé wá ní kọ́ńfọ́ ni àbí kọ́lọ̀ ń mọ̀ fún alọ́mọ pọ̀ bí ọ̀sán bọ́. Ó ti wá tó bí oníjà aládàárín mọ́ra wọn lẹ́nu. Àsìkò dé tí wọ́n mọ̀ wípé tíṣà gbẹ̀dẹ̀ bí oníṣàngó Ìlọrin ni. Ebi kò tí ì pọ́sùn kan rẹ̀ ní ìsinsìnyí tí ariwo fatafata kan ń de tí gbọ́ láìsí láti inú gbọ̀ngàn báǹkì níwájú. Ó dàbí ẹni pé àwọn kan ń ṣe gbólóhùn aṣọ tí wọ́n ń tàpóró gan síra wọn ní tèmi o. Ìfọwọ́síwé yẹ ọ̀jọ̀ra wọn tó. Bẹ́ẹ̀ bá sáìn lẹ́ẹ̀mẹ́wàá, bákan náà ló yẹ kí mẹ́wẹ̀ẹ̀wá ó rí. Ẹ̀yin náà wo méjèèjì síra wọn. Àrùn ojú kókó ni kì í ṣe ti mú. Bàbá ọ̀bá yèyé tán, èmi ò lè sanwó èyí o. Àgbébẹ̀ ẹjẹ́ ni tá a ti mọ̀ dojú. Ǹjọ́ wo lẹ bẹ̀rẹ̀ sí ní bá wa dòwò pọ̀? Ṣé wọ́n tó wá ń fi yé mi báyìí ni pé mo wá jí owó ara mi àbí? Ṣé kìí ṣe pé o mẹ́mọ olúfọ́nsá? Ẹnìkan bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún lára àwọn òṣìṣẹ́ báńkì. Níbi alàgàtà bá wà, a kì í jàjàkú akátá. Ó ṣe kókó mú màdàm wọlé lọ bá supervisor kó bá ń yanjú rẹ̀. Inú bí láìsí. Èwo ni wàhálà tí wọ́n tún kó bọ̀ wá bọ̀ ń yé o. Ọ̀ràn tí màá ń ṣe pọ̀ sọ̀rá o. Ẹni kíkálukú ó sọ̀wọ́ tiẹ̀ lọ́tọ̀ kó lè mọ èrè tí yó jẹ o. Ògùn etílé tó ń tẹ̀gbìn, àdàpọ̀wò tó ń tìyà ń gbọ́. Bèbè kó ẹ̀bẹ̀, ibẹ̀ kọ́ ló ń bọ̀. Mo kó pẹ̀kí, mo yà bàrà, olúwa rẹ̀ ríbi kan yà sí ni o. Èso ẹni iṣẹ́ lòmíràn. Kò pẹ́ rárá tí wọ́n fi kó rẹ̀ rẹ̀ dé. Kà sí àwọn Múráìnà adára níjọ àti obìnrin tó ń ké fatafata lẹ́ẹ̀kan. Múráìnà ti ta pẹrẹpẹ síwájú ẹjọ́ sà. Màdámù yìí ló fẹ́ láìsí yanu pọ̀ngàlà. Ọkọ̀ hà, omi mọ̀ lè yan o. Kò síbi tí wọn ò ti lè sàn pàdé o. Ó mọ̀rin sẹ́nu. Fèyí sáyọ̀ ọmọ Ọláìdé àgélé ntí ló mú okùn tẹ́ẹ̀dẹ́ tẹ́ẹ̀dẹ́ fàpàrọ̀ àgélé ntí ló mú. Fèyí náà kígbe fò sírín ọ̀wá, wọ́n dì mọ́ra wọn gbàgì, wọ́n wà mọ́ra wọn pàpà kókó. Ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jètè ara wọn, nìkan sí àbáyára wá gbígbà. Kò pé ṣẹ́jú 2 sígbà náà tó tún fi dé pẹ̀lú owó màdámù. Ó fi ọwọ́ méjèèjì kó lè lọ́wọ́ tọ̀wọ̀tọ̀wọ̀, ó tẹríba, ó sì padà sáàyè rẹ̀. Ẹjọ́ bẹ̀rẹ̀ láàrin Fèyí àti Láìsì. Bá a bá rọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ ládàá, bá a ríra ẹni tó jọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti ńlá kíra ẹni. Wọ́n rojọ́, wọ́n tojọ́, wọ́n ṣẹjọ́, wọ́n wíjọ́, àpàtàǹpótó.
Agbótó ń pàtà fínrìn fíntìn fíntìn fínrìn, àlàyé, àwíyé, àsọdùn, àsọjásán, àròjàre, ẹjọ́ wẹ́rẹ́wẹ́, ọ̀rọ̀ hùhùn. Mo sáà ti jáde NC o, bàbá ò sì gbà kí n fi ṣiṣẹ́ o, ni mo fi dẹni tó ń taṣọ ní Ìdúmọ̀tà àti Gbági o. Àyà láìsí ń sọ kúlú, ń sọ kì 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 ńgbà tó fẹ́ béèrè béèrè tó kù lọ́kàn rẹ̀. Ọlọ́run mọ̀mọ́ jò rí bẹ́ẹ̀ o. Àwọn baálé wa ń kọ́, wọ́n wà. Àwọn ìyàwó náà ń kọ́ o. Àbó tí ì má rìnrìn à mo ti máa bí aláìmọ́ ẹ̀ ìwọ yíyáàdì ṣá lẹ́nu gbàwo sígbàwo ó ga o. Èmi ò tí ì má rí o. Níwọ̀ tara rẹ̀ ń dán bí kọlọ́njẹ́ yìí. Tẹ́mi ní ẹnìkan ti ń la la fi sọ ẹ̀, ọlá Ọlọ́run ni ní tìmí má rí ẹjọ́ èmi náà kọ́ o. Ẹni tá à ń tọ́jú oúnjẹ ọ̀hún dè ló lòun tí yóò dọ́rùn yìí. Táwa lonítọ̀hún kò lójú ni níwọ̀ tó ń dá àyàn lọ́rùn yìí. Àjàlá ta ń nà ó lẹ́yìn náà kọ́ ọ̀hún. Jésù ní ẹnìkan nínú yín yóò fi mí hàn láàrin yín. Júdásì ní bí èmi bí. Jésù sì dáhùn pé bí rẹ ni. Ọmọ dàbí ẹni pé ìwọ wímọ̀ ní Jésù sọ. Fèyí ọ̀dà lóhùn sí lọ́mọ ẹ lójú lẹ́sìn tó ń bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀, ṣùgbọ́n tí ọkàn rẹ bá sì fẹ́ mi o, kò sí ìṣòro kan bó ti wù kó kéré mọ́. Mi ò kéré obìnrin méjì, olóbìnrin kan ò tiẹ̀ pàgbójó, èèyàn mẹ́ta ò sì lè dúró méjì méjì máa kó bọ̀ járe kárìn kápọ̀ yẹni yẹni láyé tèmi kọ́. Ọwọ́ òsì la fi ń tàka òsì dànù, òun la fi ta torí burúkú ilé olórogún tí n ò fọ́ lójú. Ó wù mí láti fẹ́ lóòótọ́, àmọ́ àrírókò olóko ogún ká mọ̀ọ́mọ̀ gbìn pa sí i. Mi ò lè ṣe o, n ò tó bẹ́ẹ̀ ẹ̀hún mọ̀ ṣe o. Tí mo ti ń rò pé ọ̀dọ̀ rẹ làdúrà mi ó ti gbà yé ti rí bí báwo kò bímọ fún ọ ni ẹ̀ wọ́n máa rọ́mọ lẹ́yìn ejò ó dáa o, báyìí sì tún ni o. Èmi ò sí níbi tí wọ́n ti ń tún yìgì o, ṣùgbọ́n tó bá rọ́gbọ́n dá sí i tó rí ta rí dà síta, èmi lè wo tàtẹ̀yìnwá kí ẹ̀ ṣé bí wọn náà ní bá fi tiẹ̀ ní bá fi lè dà síta àfi fótí bẹ́ẹ̀ ní dùn. Bó bá sì wá rí bẹ́ẹ̀, ìwọ mọ̀ wípé ẹni àná dandan ni kára ó ta, ẹni ara kan ní jíjọ́ awo ìyẹn gan tó bá yajú ẹ̀ sílẹ̀ tí tàlùbọ́ fi kó sí o. Wò fèyí ogun ni bó bá sì rí fẹ́ mi jẹ́ àjọjà kí láǹfààní orógbó ọmọ pa òbí ọ̀sán já kò yé kọ̀ pa kò sì lọ́rọ̀ rí lẹ́nu. Wọ́n kó ọ nífà, wọ́n gbà olóbìnrin, wọ́n tún wá fi pàdé atari mẹ́ta àtóbi àbàtà mẹ́fà ránṣẹ́ sí ọ pé bóyá èròjà tó lè fi sàsáwọn ni ò tí ì pé ìwọ níjà ò tí ì yá bí ọ̀bà tún wá yá ńkọ́ ká tún máa ro tàdàbí o, torí àdàbíjà ó jẹ̀pẹ́ lọ o. Òun lè máa sọ pé nígbà tójú ń pọ́ngún tójú ń pọ́ngún àwòdì bá ara ọ láéláé, àfi tó bá fẹ́ wa náà Ọlọ́run mọ́ra lókù. Mo ti di ẹni ara mi kí n tó gán ní rẹ̀, tàbí kó sì tún máa yájú lé aláwo kiri o, kéèyàn má ràn mí lọ́rùn ọ̀sán gangan o. Èmi nìkan nìyá mi bí o. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ni ó fi nà, kò tiẹ̀ tó bẹ́ẹ̀ yóò jọ́sẹ̀ ni àbí yóò fi wẹ̀ á jẹ́ pé ká dánwò ńgbà náà dánwò ló bí yá ọ̀kẹ́rẹ́ ire ni àwàdà ni láìsí doníyàwó méjì ní rọ̀gbàrọ̀gbà. Ìtàn tí sọ náà lọ sọ, kò sí bàbá mọ́, kò sí ìyá, ọmọ òrukàn lóhun. Ọlọ́run ní wo ọmọ òrukàn ọ̀run, òòṣà òkè ní wo ọmọ òrukàn, màálù tí ò ní rù, Ọlọ́run ní baálé ṣinṣin ìgbà wo ìkòkò bàbá sásùn kí wọ́n gba òun bí òun ṣe rí nǹkan nǹkan. Fèyí wọlé tọkàn fọ́, àfi bí ìgbà tájá bá wọlé tó ẹkùn tàbí tẹ́jọ́ bá wọ ìsà alákàn. Ẹni tó bá lówó ọ̀tẹ́rù ìwọ̀nba tó fẹ́ fi taná ló mú. Onílé ní òun aró gangan, àlejò lòun agùnmọ́tẹ̀. Ọjọ́ tí Fèyí dé ṣe ni kọ́ńfọ́n wò bí ẹni pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá rẹ̀, ṣe ní wò ó ti kàtẹ́gbin tí ń dálẹ̀ ìfó kọjá kiri bí ẹni pé ọkọ rẹ̀ ò tiẹ̀ fetí rẹ̀ tó kó tó móbìnrin wọlé. Bẹ́ẹ̀ ó sì gbọ́, kò fèsì sí ju pé ẹ̀yìnyàwó ní mẹ́ni lọ ni. Ńgbà tí tọkọ-tìyàwó náà sì ti rí pé ẹni àwọn ò fẹ́ gbà lẹ́rọ̀ ni wọ́n bá kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà lójú ara rẹ̀. Bí wọ́n ṣe ń fọ̀rọ̀ rẹ̀ pamídìn ni wọ́n fi ń ṣe awẹ́wà. Bí wọ́n bá bí wọn ò sì rí níjókòó, wọn ò ní bẹ̀rẹ̀ sí arími òun fọ́rífọ́rí. Ṣẹ́gun pé ẹ̀gbọ́n rẹ̀ sí yàrá, ọ̀pàlẹ̀kùndé, ó wá dọ̀bálẹ̀ gbalaja síwájú rẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí mo ṣe gẹ́lẹ́ wájú yín rìn kó tó di pé ẹ fẹ́fẹ́ yìí tí mo sọ pé ẹ gbọ́dọ̀ fẹ́? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yìn etí yín ni gbogbo tí mo sọ bọ́ sí? Tinú yín lẹ ṣe. Ẹ kókó mọ̀ pé kì í ṣe pé n ò fẹ́ràn fẹ́ yìí, àmọ́ ọ̀rọ̀ tó ti ní kọ́nù ńkọ́ ọlọ́fà òòṣà òkè jẹ́ pé méje obìnrin òdè nù ilé olórogún àmọ́ ṣe léere. Bádìẹ bá sì wà bá lókun, aró òní rókun kò ní rádìẹ. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ sì rí bó ṣe lóun ó rí àtúnṣe díẹ̀ sí wa. Bí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́ àìjórí ìmọ̀dò ẹ fọwọ́ bí ọwọ́ ń gbé ipò lẹ́rù, ẹ má jẹ́ kó níyanjú ọba tí ń jẹ́.
Ẹ pa gbogbo ohun èdèwèdè ẹ̀yìn àti fèyí tí bí kọ́ńfọ́ bá ti wà ń bẹ́ẹ̀, ilé ẹni láti jèkúté onídòdó láìsí gbé Ṣẹ́gun dìde lórí ìdọ̀bálẹ̀. Ẹ̀yìn sílẹ̀ mi wá kọ́ mọ́ wà ó dà bísú ẹni bàtà àfọwọ́bòjẹ́ ni. Ṣe bẹ́ẹ̀ ní yàrá òun náà sì rìn, tẹ́ ẹ bá jọ wọlé tán, irin tẹ́ ẹ bá rí ẹ fi ra yín rọ. Mọ̀ ń wí tẹ̀mí o, obìnrin ọmọ rárá gba nǹkan sí ẹ gbọ́ tí wọ́n ní wọn ò ní gògóńgò àfọ̀rọ̀ sí ẹ̀ ṣètùmọ̀ rẹ̀ wá nìyẹn tí mímọ́ ti sọ yẹn. Kọ́lọ̀ ń bá ń lọ́rẹ̀ mẹ́yìn kẹ́mi yín ogun gbọ́rọ̀ bí okùn kànga hàn kí gbogbo yín ó rí mọ́ fífá mi. Ẹ̀ ọ̀rọ̀ gidi ni ẹ mọ́ fi ṣàwàdà. Ẹ̀yin ọmọ pé kọ́ńfọ́ ò ní kọrin re kiri, ṣùgbọ́n ẹ̀yin kì yóò kú bí kò ṣe yíyè. Kọ́ńfọ́ jáfìrí jangan wọlé bí wèrè, ọ̀rẹ́rìn akọ ẹ̀rín yàngì níta ni lẹ́rìn tó ti kú tí wọn ò tí ì gbé sin. Ẹ̀kú là kú ọ̀lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà ẹ̀kú ònídìí ìdò eré ọmọdé lásán ni. Aṣọ èyí ò bọ́ ọmọ yẹ mọ́ o, ọmọ yẹ ti rìn òwò wọjà. Bẹ́ẹ̀ ní dùn ẹnìkan ní ìṣàṣì, ẹnìkan ní sunrun ọkọ ìṣàṣì ọ̀ǹdà lóru lẹ́jẹ̀rẹ́ òde. Ìwọ tó ti lọ tán tó ti mọ̀ ní tèmi o, èmi ò ní pé kúkú kan bí kò ṣe yíyè tí ẹ wá ní ọmọ o. Bọ̀ bá jáde wọ́ọ́rọ́wọ́ àjẹ́ pé orí rẹ̀ fẹ́ ọ. Àmọ́ tó o bá sọ ara rẹ̀ di Akíntọ́lá takú, Akíntọ́lá ta pampa, àjẹgbèsè ló kù lá tó kù kàn tó sì kú bòbó àwòdì. Ẹ̀yin méjèèjì ṣe wá ń ṣe yan bí ọkà báyìí, ẹ ṣe wá ń sọ̀rọ̀ bí èwe báyìí, ẹ fi sílẹ̀. Èmi ni n ó kọ́ lọ́gbọ́n. Ẹnìkan ní ìsàsì owó bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, mo sì ní ìsàsì ọ̀hún dà àrọ́jú jẹ̀kọ́ ọ̀bùn. Ìwọ sì wá gbàgbé pé aṣàtẹ́rọ̀gọ̀dì ló dọ́kọ̀ dúró dọlọ́sìnsìn lóòótọ́. Ọ̀fọ́n sì ti tọ̀ sí gbẹ̀gìrì kó ní kálukú ọ̀kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ gàngànṣu. Ìdìdà rẹ̀ bó ṣe gbọ́n tó bẹ́ẹ̀ ló gọ̀ tó. Ṣébi ṣe yáwó ní ṣe yá fàyè sókè bí kún ló lóko ni bí pàkúté ni ẹ̀ yẹ̀yẹ́ náà tù yẹ̀yẹ́ iṣẹ́ àgbàdo ẹ̀rùn. Báyìí ńlá parí orí 11 ìwé ní Àparí Inú látọwọ́ ọ̀jọ̀gbọ́n àgbà nínú ọ̀gọ̀tàn Kọ́lá Òní pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. Orí 12 ti ṣe orí tọ́gbẹ̀yìn láti tẹ̀ síwájú láìpẹ́. Àkọlé tí mẹ́ńbẹ̀ Àparí Inú, Àparí Inú, Àparí Inú mi ò ní bá tòde mi jẹ́. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel tẹ́ wà yìí, Awikonko TV. Bákan náà ní Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń ka àyọkà gan sánsan, tá a ti ń ka àwọn ìwé aládùn dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ìwé aládùn láti kà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ sà ẹ rọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ ọmọ yín ọkọ ẹ̀kọ́ èdè Yorùbá kí wọ́n mọ èdè Yorùbá sọ, ẹ má gbàgbé ẹ darapọ̀ mọ́ wa pẹ̀lú Yorùbá pọ́nbélé. Ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ Awikonko Broadcasting Tutorial, ẹ má gbàgbé ẹ darapọ̀ mọ́ wa. Ilé Ifẹ̀ la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ já sọ̀rọ̀ lórí nọ́mbà yìí, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹ̀rìn kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àṣà àti èdè Yorùbá ò ní wọ́mi, àjùwà ṣe. Àkàndọ̀rọ̀ Awikonko náà ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí. Ẹ kú iṣẹ́,